Ẹ̀yin èèyàn mi, ẹ wò ó, àtúntò délé ní. Mo fẹ́ kí wá lọ gbọ́ fídíò kan tí mo máa play fún wa nísìn lórí Pásítọ̀ Olúalọ́ àti Pásítọ̀ Ṣẹ́gun àti arábìnrin kan tí ó ń béèrè lọ́wọ́ Pásítọ̀ Ṣẹ́gun yìí pé ṣé pásítọ̀ máa ń fẹ́ yàwó méjì. Ẹ jẹ́ ká wá lọ gbọ́ nǹkan tí Pásítọ̀ Ṣẹ́gun tí ó sọ fún arábìnrin yẹn pé àwọn nǹkan míì tán kọ sínú Báíbù kò ń ṣe pé bó ṣe rí nìyẹn. Ẹ wo, ẹnu mi kọ́lẹ̀ tí máa gbọ́ gbogbo ẹ̀. Ẹ jẹ́ ká jọ wá lọ gbọ́.
Pé mo rí Pásítọ̀ Ṣẹ́gun bá sọ̀rọ̀ rárá. Ẹni àkọ́kọ́ tó kọ́kọ́ tọ̀ mí wá, ẹni tó kọ́kọ́ tọ̀ mí wá pé òun fẹ́ sọ nǹkan fún mi nípa ohun tó ń ṣẹlẹ̀, mi ò mọ̀. Ṣé evidence wà? Ó lé evidence wà pé ọwọ́ ẹni báyìí báyìí lọ. Ṣé ẹni yẹn ready láti sọ̀rọ̀? Ó ní àwọn máa force, òun máa mọ bọ́n yẹn máa sọ̀rọ̀ tó lóun mọ̀. Báwo ló ṣe mọ̀ ọ́n sí? Ó ní bí ẹ̀gbọ́n náà jẹ́ sóun. Ẹ̀ ok. Mi ní dárúkọ arábìnrin yìí. Ó sọ àwọn nǹkan tó dáa nípa Pásítọ̀ Ṣẹ́gun. Inú mi dẹ̀ dùn, ṣùgbọ́n mi kì í tètè believe èèyàn mọ́. Téèyàn méjì bá ti jọ ní pé bóyá ọ̀rọ̀ kí náà ń pè é, ọ̀rọ̀ pé bóyá a fẹ́ra wa, tá a dẹ̀ ṣì ní feelings fúnra wa, bẹ́ẹ̀ ni yẹn gun òwò ẹ̀ kéyìn ẹ̀ mọ́ pọ́n bẹ́ẹ̀ mọ́ gbé eyín góòlù ni, kó ṣẹ̀ṣẹ̀ wọ́gọ́wọ́gọ́ báyìí lẹ́sẹ̀ Maradona náà ni, tó bá dẹ̀ tún ga jù náà, àgùntàṣọ́ lò náà ni, tó bá tún wá kúrú jù wá ní kúrú yẹjọ́ ni. So ìfẹ́ le gan, ṣùgbọ́n ju gbogbo yẹn lọ, arábìnrin yìí fi ìtara sọ̀rọ̀ fún mi níjọ́ náà lọ́hùn, ó wá jẹ́ kí n ní interest nínú case yẹn. My investigation team, bí investigative team ni lẹ́dẹ̀ ń pè, torí mi ò gbóyìnbó lọ títí. Àwa bẹ̀rẹ̀ sí ní tọpinpin láti ibìkan síbìkan, láti ibìkan síbìkan, láti ibìkan síbìkan. A wá rí wípé bá a ṣe ń tọpinpin láti ibìkan lọ̀nà tó ń fẹ̀ sí i. Story yìí máa gùn gan, ṣùgbọ́n níbi tí story alẹ́ máa gùn tó gùn tó gùn dé, ó níbi tá a máa mú mọ́ lálẹ́ yìí. Èmi àti Pásítọ̀ Ṣẹ́gun ti pa àti kún nígbà tí Ọlọ́run wá ṣe pé kárí wọn bá sọ̀rọ̀ bẹ́ẹ̀ ṣe mọ́ gbọ́ nínú ìjọ tí mo kọ́kọ́ máa bá wọn ní ẹ́ èèyàn ńlá, torí bí èèyàn mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ ló sọ nípa Pásítọ̀ Ṣẹ́gun fún mi. Kí dẹ̀ ló fà á tí ẹni tó mọ Pásítọ̀ Ṣẹ́gun yìí pé Pásítọ̀ Ṣẹ́gun deserve justice, kí ló fà á tí ẹni yìí fi mú case wá fún mi? Ni wípé ẹni yìí ò fẹ́ ìrẹ́jẹ rárá. Ẹni yìí believe nínú principle what is good for the goose is good for the gander lọ́rọ̀ ilé ayé. Mo dẹ̀ tẹ̀ nínú, mo ní, do you have ulterior motive concerning the case you have brought to me? Torí tó bá déwájú ó dẹjọ́, ó dẹ́yìn ó daṣọ. Ó ní Mr. Rotimi Awíkòkó, mo ní yes. Òun ò ní parọ́ o lórí nǹkan báyìí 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 tó ṣẹlẹ̀ báyìí báyìí, bẹ́ẹ̀ ṣe máa gbọ́. Pásítọ̀ Ṣẹ́gun, bí wọ́n ṣe sọ fún mi, tí Pásítọ̀ Ṣẹ́gun náà dẹ̀ sọ fún mi, wọ́n jẹ́ nìkan tó yẹ pé wọ́n ní ìpèníjà marriage, débi wípé arábìnrin yìí sọ fún mi gbà pé bí wọ́n ṣe bíyàwó wọn ṣe ní wọ́n lára tó ní òun náà lára pé bóyá òun ń fẹ́ Pásítọ̀ Ṣẹ́gun, pé tó bá yẹ pé òun wà ní mí lára, màá wá kúkú wá fẹ́ Pásítọ̀ Ṣẹ́gun, kò dẹ̀ sí ní tó máa ṣe sí i. Ẹ jẹ́ ká ṣe kí ni? Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ voice note yìí, kọ́lọ̀ wá jẹ́ kó clear. Ẹ̀yin tí Facebook.
Hello, sir.
Hello, sir.
Ẹ káalẹ́ sir. Àbí bóyá.
Ẹ jẹ́ kí n mọ̀ ọmọ tẹ́ bá ń gbọ́ o.
Ohun èèyàn ńlá ni mò ń gbọ́ láàárọ̀ yìí. Mo ti rógòlò èmi tán, èmi nìkan tán. Ọlọ́run jẹ́ n gbóhùn Pásítọ̀ Ṣẹ́gun, èèyàn ńlá ni mò ń bá sọ̀rọ̀.
Mélòó lára wa, èèyàn ńlá kẹ̀?
Ah,
Ọlọ́mọ ló mọ̀ èèyàn ńlá.
Èèyàn ńlá, èèyàn ńlá ni.
Now, bá a ṣe fẹ́ gbọ́ báyìí, Ọmọ́táyọ̀, ẹ ṣáà ní sùúrù. Now, gbogbo ohun tí Pásítọ̀ Ṣẹ́gun sọ ń bì báyìí lórí péèjì títí wa, allegedly.
Ẹ jẹ́ mọ́ bá ń kọ́ síbẹ̀, YouTube family allegedly, Facebook family members allegedly, torí wípé n tó ṣẹlẹ̀ láàrin Pastor Ṣẹ́gun àti Prophet Olúalọ́, àwa ò sí ńbẹ̀. Ká láwọn fúnra wọn náà wá bọ́n ṣe ṣèlérí tẹ́lẹ̀, kò ní sí allegedly. Wọ́n á sọ pé báyìí báyìí, ṣùgbọ́n torí pé ohun wọn là ń play lórí péjì títí wa, ó ti di allegedly. Ẹ ṣé, mi ní wáyé tì. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀. Ó ṣèlérí tó mú lérí iṣẹ́, ó mú lérí iṣẹ́. Olùṣègùn, Olùṣègùn ní bàbá. Olùṣègùn, Olùṣègùn ní ọmọ, ọmọ rẹ̀. Olùṣègùn ní ẹ̀mí mímọ́.
Ní Tó ṣèlérí tó mú lérí ṣe.
Olùṣègùn mẹ́ta lọ́kan. Bàbá wa, bàbá wa, bàbá wa, àwọn tí ń gbèrò láti ṣe ibi, àwọn náà àwa dá. Ègbè bàbá jókòó sórí tẹ́ḿpìlì. Omi wọn ayé àmì ṣe allegedly, ayé kò lè mú ẹ fùfú o.
Tẹ́ḿpìlì ó sì sáyé.
Jehovah Jésù kíní yóò mọ̀ play mọ́. Ẹ jẹ́ mọ́ bá mi power tap, ẹ power tap kó wọ bóyá 80. Ẹ jọ, ẹ jọ.
Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá.
Ẹ jọ. Yóò ṣe mọ́ o.
Ẹ jáde ọwọ́ bò ó.
Wàláì wọ́n ti delete. Mọ́ Samuel ó yin nǹkan, wọ́n yìn mí bá jiná tù ní pé wọ́n delete kíni.
Let's keep tapping. Let's take the likes to 80K before we start again. Ẹ jọ̀ọ́, ó yá, ó yá, ó yá.
Ó yá, ó yá, yá. Ẹ jẹ́ bá wa power tap, ẹ jọ.
Ẹ sáré dáwọ́ bò. We have 600 plus viewers sílẹ̀.
Lórí RG bàbá gba ọpẹ́ wa sábò mi.
Àmì.
Ah! Chẹ́chẹ́chẹ́ chẹ́chẹ́ chẹ́chẹ́chẹ́ chẹ́chẹ́ chẹ́chẹ́chẹ́.
Please, let's take the likes to 80K, 80, 80 là ń lọ ká tó bẹ̀rẹ̀.
Àti wọ àti wọ 7 ó yẹ buwọ́lù six hundred and thirty gbogbo ẹ̀yin tẹ́ ẹ fẹ́ gbọ́ àpòpọ̀.
Tá a bá dé 80, tá a bá dé àní bẹ̀rẹ̀ o.
Ẹ jọ, YouTube family, wàhálà YouTube ti wá, ó ti wá búrẹ́kẹ́ báyìí, 325. Facebook kò gbẹ́yìn. Ayọ̀lá Bọ̀sùn, ó yẹ jó wọ 80K. Ẹjọ́, ẹjọ́, àpòkò yìí náà ní. Àbí ká palẹ̀ mọ́ ká máa lọlé?
Ó yá náà. Àwọn tó máa bù yín jẹ́ pọ̀.
Ṣé ká gbé sálẹ̀ ká máa lọlé? Fóònù ti fọ́ fẹ́sù.
Àlọ́lé o, torí ẹ̀ o.
Ẹ lè pa mí.
Ó yá, ó yá, ó yá, ó yá.
Adéròkè jọ sílé, èmi ni èmi ní lèmi ń lọlé. Ó ti fẹ́ wọ 80, ókè, ó ti wọ 80, ó yá. All right, ẹja gbọ́.
Hello, sir.
Hello, sir.
Ẹ káalẹ́ sir. Àbí bóyá ẹ káàárọ̀ tèmi, bóyá ẹ káàárọ̀ tèmi dá sọ.
Ohun èèyàn ńlá ni mò ń gbọ́ láàárọ̀ yìí. Mo ti rógòlù èmi tán, èmi nìkan tán. Ọlọ́run jẹ́ n gbóhùn Pásítọ̀ Ṣẹ́gun, èèyàn ńlá ni mò ń bá sọ̀rọ̀.
Mélòó lára wa, èèyàn ńlá kẹ̀.
Ah,
Ọlọ́mọ ọlọ́mọ ló mọ̀ èèyàn ńlá.
Èèyàn ńlá, èèyàn ńlá ni yín o, bọ́n ṣe ròyìn yín fún mi, èèyàn ńlá ni yín o.
Irọ́, ẹ wò bẹ́ẹ̀ bí jẹ́ rí, kò sí nǹkan téèyàn jẹ́ lẹ́yìn Ọlọ́run. Ọlọ́run ló lè sọ̀yàn di anything. Gbogbo láìsí tó ní kálukú ní àtàn yọra wa lẹ́nu ojú kòkòrò kankan níwájú Olúwa.
Mo fẹ́ kẹ́ ẹ mọ̀ pé mo appreciate it all, I really appreciate it. It means so much to me. Ẹ ṣé.
Ní láti pè yín because ẹbí tí situation of things dé, I need to mo gbọ́ ní láti bá a sọ̀rọ̀. Àwọn nǹkan kan ni mo fẹ́ kọ́kọ́ clarify. Ṣe rí ní life ilé mi, kì í sọ pé bóyá ibi tí mo ti dìde tàbí bóyá lólé tí mo ti jáde.
Bẹ́ẹ̀ni sà.
Bí bẹ́mi ṣe ń rìnrìn àjò mi, èmi ò rí life bí nǹkan tó jẹ́ pàtàkì tàbí tó yẹ kéèyàn kó kókó.
The same class èmi àti yín wà nìyẹn.
Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin tẹ́ ẹ sọ pé ẹ fẹ́ gbọ́ fẹsẹ̀ yẹn pé kẹ́ ẹ fi confam, ṣó jọ ohun Pásítọ̀ Ṣẹ́gun àbí kò jọ? Ẹ bá ń confam. No, Suki Global TV, it is not, it is Pastor Ṣẹ́gun's voice, kì í ṣe Prophet Olúalọ. Ṣó jọ ti Pastor Ṣẹ́gun? Ẹ ṣé.
Wọ́n lè mo máa ń gbà kí wọ́n ṣì mí kí n sọ pé mo fẹ́ ṣì tèèyàn lọ. Mo gbà kán bú mi, mo gbà kán sọ̀rọ̀ sí mi, mo gbà kán pè mí lọ́dẹ̀, mo gbà kán pè mí nù. Ìdí ni pé ibi tí mo ti jáde, ìgbàgbọ́ táwọn bàbá wa gbà, wọ́n díẹ̀ díẹ̀ sọ pé wọ́n gbà lójúlówó ń gbà yẹn. Kì í ṣe bíi tí ayé dà tó jẹ́ pé oníkálukú wá wá nǹkan tó jẹ́ pé inú ìgbàgbọ́ náà máa fojú pamọ́ sí náà fi ṣe atrocity tí wọ́n fẹ́ ṣe. Ọ̀pọ̀ ìgbà yẹn wọ́n dìídì gbà lójúlówó, so ẹ̀kọ́ tán dẹ̀ fi kọ́ wa nígbà yẹn ó jẹ́ ẹ̀kọ́ kan tó yàtọ̀. So kò dẹ̀ sí Yorùbá ní bí nǹkan bá ṣe rí, ẹ̀kan kan béèrè irú ilé téèyàn bá ti jáde, irú ilé téèyàn bá ti jáde, ó máa speak volume nípa èyí ṣe understand. So lóòótọ́ lórí ọ̀rọ̀ mi, ọ̀rọ̀ pọ̀ bẹ́ẹ̀, àìmọye nǹkan náà ṣe tó lágbára. Ọ̀ṣẹ́ rémi àti bàbá yìí, wòlíì àlọ́, àtijọ́ ń bọ̀, ilẹ̀ ta sí.
Ọdún mélòó lẹ ti fi mọ̀ wọ́n?
Kí lẹ wí sà?
Mo lọ́dún mélòó lẹ ti fi mọ̀ Prophet Olúalọ?
Tí n bá ní exaggerate, ọdún yìí ló pé 20 years báyìí. Tá àtijọ́ ń bọ̀, táyà àtijọ́ ń ṣe. So ọdún yìí ló pé 20 years, torí seminary láti pàdé ní Iléṣà ní ọdún yẹn náà. So ibẹ̀ náà la dẹ̀ ti gbogbo rẹ̀. So
Ṣé seminary títí Babájídé yẹn náà?
Bẹ́ẹ̀. Tán bá mo mọ̀ bóyá ẹ máa ń visit page wọn, ẹ rí picture wa lẹ́yìn ìgbà tá a ṣì wà ní school jọ.
Ṣé kí n má parọ́ tán, mi kì í visit page àwọn prophet torí mo mọ̀ wọ́n.
Okay. So gẹ́gẹ́ bí tí mo ṣà ń sọ, torí time, gbọ́dọ̀ gba time yìí. So àtilẹ̀ tá a ti jọ ń bọ̀ láti jọ ń ṣe, because bí ọ̀rẹ́ ni wá gẹ́gẹ́ sọ́bẹ̀ bọ̀tẹ́ mọ̀ pé nínú tí èèyàn bá ń rìnrìn àjò, ẹnìkan náà lolúwa máa fi máńtù adarí ló máa fi lé lọ́wọ́. So téèyàn bá dẹ̀ fẹ́ ní àṣeyọrí, ọ̀ kì í sọ pé bóyá téèyàn bá fẹ́ rìn jìnnà, Yorùbá ní ìlú ò gbọdọ̀ wà má lù lórí. So bí mo ṣe rí bí ìrìn àjò yẹn ṣe rí nìyẹn. So òun ní Ọlọ́run fi máńtù yẹn ló fi lé lọ́wọ́ ìwọ. Ìgbà tá a parí seminary, Warri lèmi gbà lọ, àwọn náà ló wà lórí òkè. So at the end of the day, ìgbà tó fẹ́ dájọ́ lẹ̀ lẹ́kọ̀ọ́, èdè ọdún 3 lèmi lò Warri. Ìgbà tí mo dé, tí mo dẹ̀ rí bí situation of things ṣe rí níbi church wọn, tí mo rí pé kò ṣe wá wò pé báwo mo ṣe máa wà lẹ́kọ̀ọ́ tí nǹkan ọ̀rẹ́ mi tí ò ní ṣe dáadáa, ó ṣàjẹ́ mọ́rì tí mo ṣe darapọ̀ mọ́ ministry yẹn nìyẹn. And to God be the glory. Àbá gbogbo bá a ṣe ń ṣe láti gbà yẹn náà, a ṣàdúpẹ́ pé ó ní olójú oníṣòwò. Ẹ ṣe rí ibi tí mo mọ̀ mọ́ náà, mo máa sọ̀rọ̀ mọ́ because mo kọ́ ẹ̀kọ́ kan láwọn ẹnu ọjọ́ 3 yìí tó jẹ́ pé èèyàn ò ṣe é gbẹ̀rí jẹ́ tán. Ṣe understand? Because mo lè tí mo bá lè sọ tàbí tí mo mọ̀ tí mo lè dúró tì tàbí tó yóò tó bá déwájú Ọlọ́run kan tọ́lọ́run ní padà pé ṣé ó lè ṣojú ẹ̀, ṣó mọ̀ sí àbí kínní, mi ò ní ever bá wọn sọ. Mo rí gbogbo iṣẹ́ tẹ̀ ń ṣe because ẹ ti sọ mind yín táwa tá a dẹ̀ ti rí ọ̀nà which bó dẹ̀ ṣe yẹ kó ṣe rí nìyẹn before man and God. Lóòótọ́, lójú àwọn èèyàn kan, àríjẹ nídìí mọ̀dàrú.
Mọ̀dàrú ni wọ́n, bẹ́ẹ̀ ni.
Wọ́n lè máa rí bíi pé bóyá àtakò àbí kan.
Ẹ dúró náà, ẹ má bínú sà, ẹ dúró náà. Ṣé ẹ wo live video mi lẹ́nu?
Mi ò wò.
Ó dùn mí pé mi sẹ̀ ẹ bá rí wípé mi ì yọ, mi ì dá orí apá kan fìkanlẹ̀. Àwọn oníṣẹ̀ṣe yẹn, àwọn ni mo jáde fún lẹ́nìí, bẹ́ẹ̀ mi ṣe darí mi, ó gbóná jù.
Mo ti wo clip kan tẹ́ ti sọ̀rọ̀ ń pa àwọn kan ní ọ̀kan.
Ẹ máa sọ̀rọ̀ yín lọ.
Gbogbo ẹ sọ̀rọ̀ lórí àwọn aláàfáà, ẹ sọ̀rọ̀ lórí àwọn oníṣẹ̀ṣe, pé àwọn oníṣẹ̀ṣe tó ń ṣoògùn fún àwọn pásítọ̀. Àwọn tẹ́ tí wọ́n ẹ̀ so mo gbọ́. So bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí tí mo sọ, ẹni tí ò bá Ní òye lá ní bóyá tẹ̀ ń ṣe àbíjà tẹ̀ ń jà, wọ́n kì í sọ pé bóyá ohun tó ń ṣẹlẹ̀ pé kì í ṣe the right thing. Ó lè jẹ́ pé lọ́dọ̀ àwọn àríjẹ
Thank you, Dre Alabi.
Àwọn tó bá ti tí nǹkan yẹn bá ti bá mulẹ̀ bí ẹ̀gbẹ́ iṣu wà kán tó lè change, ó máa pẹ́.
Ó máa pẹ́.
But that aside, wọ́n mọ̀ pé téèyàn bá sọ̀rọ̀ ìránṣẹ́ rí èmi bí èèyàn, even ṣe rí iṣẹ́ ìwàásù táwa ń wà, ó lójú, ó ní bí mo ṣe lè a lè mọ èèyàn torí mi ò mọ̀ ṣe, ó ní bí mo ṣe lè sọ̀rọ̀ níyàn, because ṣe rí iṣẹ́ pé kí èèyàn yí padà, ọwọ́ Ọlọ́run ló wà. Kò sẹ́yìn kan tó lè fagbára ènìyàn tó bá lèèyàn lè fa ṣe fipá bẹ́ẹ̀ ṣe lọ sódò ni.
Kò lè fún fipá fún lómi.
Kò lè Ṣe understand? Ohun tó bá dẹ̀ wà nú èèyàn ń gbà míì, òun lọ sí máa ń pààyàn mọ́. So èké tó dẹ̀ wà nú èèyàn, kéèyàn tó lè mọ̀, Ọlọ́run nìkan la rí nínú òde ṣe understand? So ibi tí mo ṣàfẹ́ mọ̀rọ̀ lọ, iṣẹ́ rí ara lé wa ẹ̀jẹ̀ pé bẹ́ẹ̀, ó jẹ́ èèyàn kan tí láti ilẹ̀, because mi ò ní sọ pé bóyá torí pé ohun tó ṣẹlẹ̀ kí n sọ nǹkan tí ò ṣe tàbí kí n sọ nǹkan tí ò ṣẹlẹ̀ láti ilẹ̀, èèyàn téèyàn lè vouch fún, because ó nífẹ̀ẹ́, ó dẹ̀ máa ń kóyàn mọ́ra, ó dẹ̀ ohun tó ẹ jẹ́ sọ nǹkan tó dìde attract mi sí, because èmi ṣe rí ìjọ CAC náà lọ bí mi sí.
Ó yé mi, ó yé mi.
Bí mo ṣe bẹ́ẹ̀ ṣe ń wò mí, mi ò lóògùn ordinary.
Ẹ jẹ́ náà bá ń fi àtẹ́wọ́ sí comment section. Ṣé ẹ mọ̀ pé dáadáa náà sọ nípa Prophet Olúalọ́nsìn? Dáadáa ni pé ó jẹ́ni tó nífẹ̀ẹ́, tó dẹ̀ ṣe kínni, tó kó èèyàn mọ́ra. Mo Samuel, Prophet Olúalú jẹ́ ẹni tó nífẹ̀ẹ́, tó dẹ̀ kó èèyàn mọ́ra. Ṣé ẹ rí i pé dáadáa ni? Dáadáa dáadáa ni, torí wípé Pásítọ̀ Ṣẹ́gun ò sí nídìí ìbàjẹ́ ọmọlàkejì àní tilẹ̀ ń tọ́ lọ́hùn. Mo mọ̀ pé ojú wa fẹ́ẹ̀ bó ká tó lè rí Pásítọ̀ Ṣẹ́gun bá sọ̀rọ̀. Torí ìdí èyí nǹkan, gbogbo ẹ̀yin tí Jesus City tẹ́ bá ń wò wá, tẹ́ ń gbọ́ wá, ẹ lè mọ n tárákùnrin mí sí ministry yín. Màá lobì kan nínú Bíbélì tá a bá parí. Ẹ jẹ́ rán mi létí, mo fẹ́ fi sọ nǹkan tó ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ Pásítọ̀ Ṣẹ́gun. Ṣe pé dáadáa náà sọ ń pa pásítọ̀ yín? Ẹ̀já mọ́ gbọ́ lọ. Ààrí yín kẹ́ sọ̀rọ̀ ní ìsinyìí o.
Oògùn òyìnbó mi ò lò. Bí wọ́n bá kó àwọn oògùn lẹ́gbẹ́ kan ní kí n tọ́ka sí paracetamol, mi ò dá mọ̀, torí mi ò ń lo ìwòsàn láì lo oògùn ni wọ́n fi lé wa lọ́wọ́. Òun ló dẹ̀ ti ń ṣiṣẹ́ fún mi. Àá náà ti kọjá fourth floor sókè báyìí. Òun náà la dẹ̀ ń lò láti ilẹ̀ wá, tó dẹ̀ ń ṣiṣẹ́ títí stage tá a dé. So mi ò ń lò, but ohun tó attract mi mọ́ Wòlíì Àlọ́ ni pé mo rí i pé aládùúgbò mi. So gbogbo ìgbà táwọn sẹ́mínà yẹn, àjọ máa ń káàkiri lọ.
Ṣé bí ṣe ń class lọ́jọ́ wà fún sẹ́kúnárì?
Ó nífẹ̀ẹ́, ó kóyàn mọ́ra, ó jẹ́ aládùá. Ẹ mọ́ gbọ́ lọ.
Àjọṣe tán ni. So ohun tó attract mi sí ọ̀dọ̀ wọn nìyẹn, tó yẹ pé àdèjọ́ ń káàkiri. Ìgbà tó lé tá a dé jáde, tá a ṣe tán, tó ní kálukú láti tiẹ̀ lọ, kó tó di pé faith tó a máa ń communicate náà, but pé faith tó tún gbé wa padà fún gbọ́n bí èèyàn tó wà straight forward, tó dẹ̀ wà trustworthy, tó wà truthful. But ẹ mọ̀ pé Yorùbá ní bóyá so because mi ò rí bẹ́ẹ̀ ṣe rí gbogbo ìwà tán ṣẹ̀ wá wù lẹ́nu ọjọ́ mẹ́ta yìí tàbí tá a ṣe ń rí, mi ò rí nírí bẹ́ẹ̀ rárá láti ilẹ̀. Ó jẹ́ ìjẹ́ pé ó ní bàbá ẹ̀ kan nínú Olúwa tí ó ní bad influence nínú ayé ẹ̀. So bàbá yẹn ló àwọn obìnrin sọ pé àwọn ìwà kọ̀ọ̀kan tó kì í ṣe nípa ti pé ká máa pé kí ọmọ tẹ̀lé yàn, kí n sọ pé bóyá èèyàn tó wà lọ́dọ̀ èèyàn kan má gbádùn èèyàn, kán má rí wọn bí pàtàkì. Another ni mò ń sọ o, kì í ṣe another area o. So because mo ní láti la ọ̀nà tí bá
Tẹ́ bá sọ bẹ́ẹ̀.
So mo ní láti là so pé Tá a bá lọ program, bóyá lọ sí ìsọjí àbí kan tẹ́lẹ̀, kò ní òpó owó tí wọn kì í ná. Tán bá fún lówó, gbogbo àwọn tó wà ńbẹ̀ ló máa ló pè ó pèsè kó ká.
Ẹ jọ, ǹjẹ́ ẹ̀ ń note gbogbo àwọn very good qualities tí Mr. Olúalọ tó ní?
Má jẹ́ mute ara mi o, ariwo ń pọ̀.
Ó kóyàn mọ́ra, ó nífẹ̀ẹ́, ó ń gbàdúà, kò mowó kan ni a kì í ná tá a bá lọ sí ìta, torí pé òde tẹ́ ẹ mọ́ ń lọ, òde olówó mowó ni, eléwé ń jewé. Ẹja mọ̀ gbọ́ lọ.
Ó yẹ kẹ́ máa arrange nǹkan without me talking.
Ẹ jọ, gbogbo ẹ̀yin tẹ́ wà lókè, ẹ bá wa mute.
Oh, ṣé kíní tún ti connect ni?
Ẹ jọ̀ọ́.
Mo ti meet ẹ.
Owó yẹn fún gbogbo àwọn tó wà ńbẹ̀ tẹ́lẹ̀, but ìgbà tó dé stage kan tí àwọn bàbá yẹn kó sínú ayé ẹ̀, tán bẹ̀rẹ̀ sí
Ta ni bàbá Olúalọ́? Ta ni spiritual father ẹ̀?
Wẹ́ mo tẹ́lẹ̀ bèrè tẹ́lẹ̀ nígbà tá a ṣe bẹ̀rẹ̀, bàbá tèmi sọ yìí, Òbí Wálé ni. Òbí Wálé ọ̀ pẹ̀lú òyìnbó CAC. Bàbá Òbí Wálé ni. So òun ló pe lóyìnbó CAC. So ọ̀pọ̀lọpọ̀ àwọn ṣáà sọ pé àwọn changes tèmi rí, torí ọwọ́ ẹ̀ ni mo ti ní torí ṣáà sọ pé through ẹ̀ ni wòlíì fi change láwọn area kọ̀ọ̀kan tí mo mọ̀ pé ẹ mọ̀ pé téèyàn bá dáa, gbogbo èèyàn náà ló máa fẹ́ súnmọ́, gbogbo èèyàn ló máa fẹ́ wà lára ṣe understand? So ohun tó ti gbogbo wa náà, because nígbà gbogbo àtàwọn seminary, àjọ ń dáná ni, àjọ ń jẹun ní, gbogbo nǹkan tá a bá ń ṣe, àjọ ń ṣe ni. So kò sí pé bóyá discrimination. Gbọ̀gbà tí situation yẹn bẹ̀rẹ̀ sí ní rí báyẹn, ó dẹ̀ jẹ́ gba ìjọ ń ṣe gbogbo nǹkan tá a jọ ń ṣe náà. Ẹ jẹ́ kí n fast forward torí àkókò yìí. Now, ṣe ní èyí tán fojú mi rí ọ̀hún tán ṣe fún mi. Number one, ṣe rí nínú ayé, kò sẹ́ni tó pé, Ọlọ́run nìkan ló pé, Ọlọ́run nìkan ló mọ́. Now, èmi bí èèyàn láti ilẹ̀, mo jẹ́ sọ pé mo ní challenges lórí ọ̀rọ̀ onígbéyàwó dé. Mi ò mọ̀ bọ́lọ̀ ṣe ń tò tàbí bó ṣe ń pè, torí mi kò yé mi. Ẹni tó bá gentle, bóyá àwọn tọ́ọ̀jì ló máa ń sábà ya wájú wọn láfi wá di iṣu atayanyan, because ìgbà tí èèyàn tí ò lè sọ̀rọ̀, tí ò lè jẹ̀kọ́ tọ́rọ́ tán, tàbí tó ṣàjẹ́ bákan bákan, tó yẹ pé ni tó wá padà dúró tí tó di kànáńjẹ́gbọ́n sí lọ́rùn. Ẹ dẹ̀ mọ̀ pé téèyàn méjì bá máa rìn papọ̀, dandan ni wọ́n gbọ́dọ̀ agree. Tí ò bá ti
Amos 3:3, bẹ́ẹ̀ni.
Problem ni, kò sọ́gbọ́n téèyàn fẹ́ dá, èèyàn á máa lé, èèyàn á máa sá eré. So situation tèmi wà nínú ẹ̀ nìyẹn, and through that, ó ti jẹ́ kí n ní àwọn kí n sọ pé mo ti ní failed marriage bíi méjì tí mo lè pè tó jẹ́ failed marriage méjì. So failed marriage.
Ẹ jẹ́ má bínú. Ah, ìtọ́pá pearl or àìtópa pearl or whatever, kí ni nǹkan tó ṣẹlẹ̀? Adéyínká Aláṣàdúrà ṣe wà ń bẹ̀? Adéyínká, Adéyínká Pearl, Adéyínká ṣe wà ń bẹ̀? Ah.
Wà ń bẹ̀.
Jọ̀ọ́ bá mi wo comment section. Ah, àìtópa pearl yìí, ó ní òun ń kú lọ nínú ìpamọ́ra. Jọ̀ọ́ sáré bá mi private chat ẹ̀. Ah, àìtópa pearl, ìtópa pearl or whatever the name is, bá mi chat pẹ̀lú Adéyínká Aláṣọ Àdúrà. Kí ni nǹkan tó ń ṣẹlẹ̀? Ṣàlàáfíà ló wà níbi tó wà? Jọ̀ọ́, nítorí Ọlọ́run o, má kú in silence o. That is why Fajani movement is here. Ṣó gbọ́? Alright, ẹ jẹ́ ká máa gbọ́ lọ. Jọ̀ọ́ bá mi attend sí.
Okay.
Yẹn, at least ìgbà téèyàn bá ṣáà kéèyàn tó bá rí bó jẹ́ pásítọ̀, à ń ṣàǹgẹ́lì. Ṣe understand?
Bẹ́ẹ̀ni.
Yàtọ̀ sí yẹn, à ṣàbíyàn náà sọ̀rọ̀ ká tó lè fẹ́. Tá bá dẹ̀ rí pé èèyàn lè pọ́nyàn àbí bóyá èèyàn ń relate mọ́yàn, ọ̀tọ̀ ní nǹkan tí wọ́n máa rò sí. Èmi dẹ̀ prefer kí n níyàn nínú ilé ju kí n sọ pé mò ń rìn káàkiri níta lọ. Torí mo máa ń sọ fún gbogbo, kò sí mi ò kì í ṣe tó dáa tàbí tó dùn mọ́ èèyàn ló dáná gbọ́rọ̀ èèyàn lọ sórí íńtánẹ́ẹ̀tì ọ̀pọ̀. Mo máa ń sọ, mo ní mi ò kò sí anybody tó lè jáde lójú Tàbí lẹ́niwẹ̀ pé nǹkan báyìí ni mo ṣe fún àbí mo ọ̀run àbí ní area yẹn o. Ìbá tó bá àtú adult mind ni a lè gbọ́ ègbó fẹ́ fẹ́ tó bá gbà fine. Kì í tẹ̀ ṣe gbà pé bóyá mo níyàwó ìyẹn yàtọ̀, mò ń wáyàwó ni mo dẹ̀ wish pé mo fẹ́ fẹ́. Tọ́rọ̀ wa ò bá dẹ̀ wọ̀ àbí tó wò pé kò lè ṣiṣẹ́ àbí oníkálukú ara kẹ́kọ̀ọ́ ẹ̀ lọ́wọ́. Kò ní ìdí pé bóyá ní nǹkan kan. So mo máa ìyẹn mo máa sábà sọ dáadáa. So the situation yẹn ló jẹ́ kí ìwé tí wò ní ṣe wá gbé àwọn ọ̀rọ̀ yẹn, because before man and God, mo jẹ́jẹ́ sọ pé gbogbo ayé mi ni mo fi ṣiṣẹ́ fún ministry yẹn. Ẹ jẹ́ kí n kàn rárá sọ bẹ́ẹ̀, gbogbo ayé mi bàbá wọn pé èèyàn.
Bẹ́ẹ̀ tiẹ̀, ṣé kí n má parọ́ tán yìí, bẹ́ẹ̀ tiẹ̀ sọ̀rọ̀ jù. Èmi ti gbọ́ díẹ̀ lára àwọn sacrifices lẹ́yìn gan lè mọ́ sọ tó bí mo ṣe gbọ́. Ṣé ẹ máa sọ̀rọ̀ yín lọ, ẹ fà sọ́wọ́.
Máa sábà láti ibẹ̀ kó tó di pé nǹkan dáa tó dà pé tí kìíní bá dáa máa jẹ máa jẹ ni. So èrè belief tèmi nìyẹn. Bó ti jẹ́ pé ìgbà tọ́rọ̀ délé, àwọn èèyàn, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló kú pé ìṣerú bó ṣe yẹ kí n ṣe ni mo ṣe ṣe. Mo ní iṣẹ́ Olúwa, èmi ò, iṣẹ́ Olúwa yàtọ̀ sí iṣẹ́ ara téèyàn sign agreement bóyá 30 70 àbí 28 àbí 10 kìíní kan. Ṣe understand? Lórí pé iṣẹ́ Olúwa lélẹ̀, so gbogbo mi ara àwọn bàbá tó bí àwa ẹyọ kan la fẹ́ léṣe kan náà fi dáadáa dìbò wọn á ní "Ah, bàbá tẹ̀ ń wò yẹn, ìránṣẹ́ Ọlọ́run àlàyé ni wọ́n, because kò síbi tẹ́ ti máa pàdé wọn, wọ́n fi tomi ara àti ẹ̀jẹ̀ wọn lọ́tọ̀rí dádì ò lọ́wọ́n láyẹ káàkiri pé kí wọ́n ṣáà rí pé èèyàn wà ní ìṣòro tán, gbìyànjú láti make sure pé wọ́n jọ sọ. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tọ́lọ́run dẹ̀ ti jẹ́ kán ní impact inú ayé wọn náà àti pàdé lọ́dẹ nínú èdè nígbà táwa náà dàgbà tán dẹ̀ ń sọ àwọn impact wọn. So gẹ́gẹ́ bí tí mò ń sọ, èmi fi gbogbo mo sọ fún wọn, mo máa sọ fún wòlíì báyìí pé tí kìíní bá dáa, bá jọ máa jẹ́ nìkan. At the end of the day, gbà tí gbogbo nǹkan dẹ̀ ṣí bí rí tó lọ bí rí tó dẹ̀ di tó dà pẹ́, mo ṣáà dákẹ́. Now, ṣe eré mi bí èèyàn bá a ṣe jọ ń sọ̀rọ̀ yìí, tí n bá súnmọ́ yín, before man and God, tí téèyàn bá jẹ́ ọ̀rẹ́ èèyàn, èmi gbàgbọ́ pé ìdùnnú ọ̀rẹ́ ló yẹ kí ọ̀rẹ́ máa wá. Tí o bá jẹ́ ọ̀rẹ́ gidi, gbà ohun tó máa dùn mọ́ lágbájá nú, tí lágbájá máa fẹ́ tàbí tó máa fi ẹ̀ ló yẹ kí ọ̀rẹ́ kó ṣe. So bẹ́ẹ̀ ló ṣe rí. Jẹ́ rí ọ̀rọ̀ ọmọ tá à ń sọ̀rọ̀ ẹ̀ ní Italy tó jẹ́.
Ah, ẹ mọ́ ti jẹ́ ń bẹ́ yẹn. Ẹ mọ́ tí jẹ́ ń bẹ́ ẹ. Ẹ mọ́ tí jẹ́ kí ni? Àbí ká bẹ́ẹ̀ ni? Ẹ mọ́ tí jẹ́ ń bẹ́.
Wọ́n ti ní ẹbẹ́ gbogbo ẹ̀.
Bàbá, ẹbẹ gbogbo ẹ̀ jàre, ẹbẹ à, èwo ni ẹbẹ à, ẹ má fi wá sí.
Wà lẹ́nu iṣẹ́, mo fi yẹ́ ẹ lẹ̀. Ẹbẹ́ anything.
Ẹ mọ̀jà tí mo
Àwọn kan sọ rubbish ní comment section.
Ẹ mọ̀jà tí mo ti bá wọn jà kí n tó lè
Ṣé wọ́n mọ olú alọ́ tó mi ni?
Ẹ mọ̀jà tí mo ti bá wọn jà kí n lè meet up program. Ẹ bẹ́ gbogbo ẹ̀, ẹ bẹ́ gbogbo ẹ̀.
Kí ló
Ó dà.
Ẹbẹ́ anything.
Alẹ́jẹ́.
Allegedly. Àtẹ́lẹ̀ tá a kò fojú rí.
Allegedly ní gbogbo ẹ̀.
Àtẹ́lẹ̀ tá a kò fojú rí ní ṣọ́ọ̀ṣì níjọ́ Sunday.
Mo sọ̀rọ̀ mo Sílẹ̀.
Bẹ́ẹ̀lẹ̀. Ẹbẹ́ anything.
Ẹ mọ́ ti sọ kankan. Ẹ jẹ́rọ, ẹ jẹ́ ká gbọ́ ilé ìtàn náà. Ọ̀la ṣe máa continue.
Nínú evidence wà lẹ́ o, because mi ò ní parọ́. Àìmọye àwọn nǹkan, ẹ mọ̀ pé bí ìdà pé mo súnmọ́ wọn, àìmọye cases làwọn èèyàn máa wá bá mi náà sọ fún mi náà ṣe, but téèyàn bá fẹ́ kí nǹkan dáa, èèyàn máa ní láti fi ọgbọ́n fún ìrìn àjò yẹn náà, ṣe understand? So àìmọye cases làwọn èèyàn wá bá mi yàtọ̀ sí tọmọ ẹ̀ bọ̀ ṣe rí lórí ọ̀rọ̀ ọmọ yìí gan ni mo fẹ́ sọ̀rọ̀ lé lórí.
Ẹ kí tiẹ̀ lórúkọ ọmọ yẹn ìgbénu?
Ayọ̀.
Ah!
Actually, wọ́n ti pàdé tẹ́lẹ̀, wọ́n ti Òkú daddy mi ní 2023, ìgbà yẹn lọmọ yẹn wá sí
Àwọn ará YouTube ti ń. Ẹ jọ, YouTube family, ẹ YouTube family, ẹ jọ, ẹ bá mi, ẹ jọ, ṣé ń gbọ́ mi? YouTube, wọ́n ti ń flag. Ẹ jọ, ẹ máa like, ẹ máa love. Ṣé ẹ ti ń gbọ́ mi ní YouTube? Ah, we can't kẹ̀. Ṣé ẹ ti ń gbọ́? Ẹ jọ, ẹ má bínú, ṣé ẹ ti ń gbọ́? Yes, no, yes, no. Ṣé ẹ ti ń gbọ́? Ok, wọ́n ti ń gbọ́. Ọlọ́run ṣeun. Ẹ jẹ́ ẹ máa love, ẹ máa love, ẹ máa like, ẹ máa like, ẹ máa love. Ẹ bá sì fa proko bẹ́ẹ̀ já lọ.
Ìgbà tó wá, torí Italy ló wà tiẹ̀. Ìgbà tó wá, ẹ ń close mọ́ mi. So anywhere tá a bá ń lọ, èmi àti ẹ̀ lájọ máa ń ṣe pọ̀. Question kan ló béèrè lọ́wọ́ mi. Ó ní ṣé wòlíì tàbí pásítọ̀, ó ní ṣó lè fẹ́ ìyàwó méjì? Question tó kọ́kọ́ béèrè lọ́wọ́ mi nìyẹn. Ìgbà tó béèrè question yẹn lọ́wọ́ mi, bí ìlà pé time period celebration la wà. Mo wá ní tá a bá ti ráyè, máa sọ̀rọ̀ lórí ẹ̀. So but ìgbà tó lọ́ọ́ máa ṣe àṣàpadà aráyè àwa, mo ní question tó béèrè lọ́wọ́ mi, mo ní well, mo ní tá a bá ní ká sọ ṣe láwọn ẹ̀kọ́ kan wà nínú Bíbélì tí àwa, torí mi ò lè yọra mi, pásítọ̀ máa ń kọ́ àwọn èèyàn lórí pẹpẹ, tá a lè mọ̀ pé kíní yìí Bẹ́ẹ̀ náà ló ṣe bí tán.
Kò ṣeé ṣe.
Ọtí ibi tí mò ń sọ̀rọ̀ lọ nílé o, kéèyàn níyàwó méjì kò ní kó má dé ìjọba ọ̀run. Ṣé understand?
Bẹ́ẹ̀ni.
Kẹ́rì ibi tọ́rọ̀ èmi máa ń fẹ́ wà plain, máa dẹ̀ fẹ́ sọ bí ọ̀rọ̀ ṣe rí, but ohun tí òun jẹ́ ká lè sọ àwọn èèyàn tàbí sọ fáwọn èèyàn ni wípé àwọn èèyàn máa abuse ẹ̀.
Brother Kọ́láwọlé, thank you.
Ọ̀gá wa kan nígbà táwa ń seminary, wọ́n láwọn like láti máa gbọ́ orin Bob Marley, but àwọn ò lè gbọ́ níta níbi táwọn èèyàn bá wà. Meaning táwọn èèyàn máa rí ìdí sí ni pé àṣírò bàbá yìí ló ń gbọ́ orin báyìí.
Bó ṣé lóòótọ́ ni Báìbù sọ níbì kan wípé ẹni tó bá fẹ́ ṣiṣẹ́ Olúwa, ó gbúdọ̀ jẹ́ ọkùnrin oníyàwó kan?
Bẹ́ẹ̀ ni, tó bá jẹ́ bishop, tó bá jẹ́ kí lorúkọ ẹ̀, àwọn díákónì àbí bishop àbí oníyàwó kan, ìyẹn ẹ mọ̀ pé Bíbélì náà àkójọpọ̀ ọ̀rọ̀ ni. Gbogbo ẹ̀ náà iṣẹ́ ọ̀rọ̀ náà tán. Ṣe ẹ understand? Ẹ mọ̀ pé tí ẹ bá lọ seminary, there are lot of mysteries téèyàn máa Máa tú.
Túmọ̀.
Ṣe jẹ́ so àṣà nítorí bá Abraham fẹ́yàwó tí ì ṣe ọ̀kan tí ì ṣe méjì, àní pé kò ní dé ìjọba ọ̀run. Kí lorúkọ ẹ̀, Dáfídì, Sólómọ́nì tó ẹbí kì í sọ̀rọ̀ àti ẹ̀ kì í sọ̀rọ̀ bí ẹ má jẹ́ á sọ̀rọ̀ lọ sí.
Ẹ máa sọ̀rọ̀ yín lọ. Mo ní ẹ máa sọ̀rọ̀ yín lọ. Mo ń gbọ́ yín.
Tèmi ṣàfẹ́ mú jáde bẹ́ẹ̀ ni pé ìgbà tọ́mọ yẹn béèrè lọ́wọ́ mi, mo wá ní ó depend. Tí mo dẹ̀ mí ni pé mi ò mọ̀ bí tí ó bí depend bí irú ilé tẹ́ni yẹn tàbí bóyá family tó ní bó bá ṣe rí ló máa determine. Ṣe understand? Because the period tá a jọ ń sọ̀rọ̀ yẹn, ìyàwó ẹ̀ tí mo mọ̀ tẹ́lẹ̀, mo mọ̀ bó ṣe máa ń sọ̀rọ̀, mo mọ̀ bó ṣe máa ń gbàdúrà, but for a very long period kò ríru sí yẹn wọ́n rárá. Ṣe understand? Èmi gbàgbọ́ gẹ́gẹ́ bí tí mo sọ lẹ́ẹ̀kan, mo ní ọ̀rẹ́ tó bá jẹ́ ọ̀rẹ́ gidi, ọ̀bá ayọ̀ ọ̀rẹ́ ẹ̀ ló yẹ kó wá, kò sí bó ṣe wù kó rí, because èmi ò ibi tọ́rọ̀ dé dúró, èèyàn ní láti sọ. So tí mo ṣáà fẹ́ sọ bẹ́ẹ̀ ni pé ìgbà tí lẹ́yìn ẹbí ìlọ́ọ̀bì, mo wá ṣàlàyé pé ó depend ẹ̀ tẹ́ wá mọ̀ pé ok, ẹni tí o kò níyàwó tàbí bóyá ó ti divorce, of course èèyàn lè fẹ́. Bí abáyá bá kọ ni náà Èèyàn máa ń fẹ́.
Aya lèèyàn fẹ́.
So pé èèyàn ń ṣe, as far as I'm concerned, èèyàn ń ṣe problem bẹ́ẹ̀. Ìyàwó tèmi mọ̀ mi ò for a very long time báyìí, mi ò kúrò ẹ̀ mọ́. So definitely, tó bá jẹ́ pé ọ̀rọ̀
Ṣé Olúalọ́ divorce ni tàbí ta níyàwó ẹ̀ gangan?
Ah, mi ò ṣe rí ibi tí n bá mọ̀ mọ́ náà mo lè sọ.
Àbẹ́ ẹ ṣe close tó, ṣé kò má rí ni?
Jẹ́ra ọ̀rọ̀ yẹn dìbò jí bẹ́ẹ̀ ṣe bá ṣe wò yẹn lọ. Ṣe pé kò jẹ́ ẹ sọ pé kò lólùbáwí. Ṣe understand? Lólùbáwí. So kéèyàn tó lè
Mo máa ṣe ẹ̀bùn lọ́wọ́.
Ẹ ní sùúrù, Bishop Isaac, ẹ fẹ́ fàjà, ẹ ní sùúrù, ẹ ní sùúrù.
You understand?
Ó ti yé mi.
Despite the fact they are close, because ìgbà tá a ti jọ ń ṣiṣẹ́, èmi ti nawọ́ ọ̀gá sí ọmọọṣẹ́, because èmi ò rí ká dọ̀bálẹ̀ fárara kò ní ká má gà. Èmi nìyẹn. Kí n ṣe bí ọ̀dẹ̀ kan, kí n ṣe bí òpònú. Ẹ tó bá dẹ̀ dákẹ́ tí ò sọ̀rọ̀, òun gan ló yẹ kéèyàn bẹ̀rù. Àti pé nínú ìrìn àjò díẹ̀ tí mo rìn láyé, èmi ti ní mo ti rí dáadáa bọ́lọ̀ ṣe ń jà fún yàn. So kì í jẹ́ kí n sọ pé mo fẹ́ sọ̀rọ̀ àbí mo tiẹ̀ fẹ́ kí ohunkóhun tó wù k'anybody lè ṣe sí mi. Màá yà máa fi rẹ́rìn, màá fi dákẹ́ bọ̀. Mo mọ̀ pé Ọlọ́run tó ti ṣe tí iṣẹ́ kan tí iṣẹ́ mi, mo máa ń sọ tèmi àtèèyàn bá já sí pátápátá yẹ kí n sọ pé kí n bu tàbí òkè ó wá wọ̀ ká lura wa.
Ẹ mọ́ jà, ẹ mọ́ jà.
Bọ̀ mi ò lè ti torí ẹ̀ bá. But láwọn areas kan mo ti rí ìpèníjà Ọlọ́run tó lágbára tèmi gan tó sọ pé ah, ilé lágbájá ìṣe.
Ọlọ́run ti ń jà fáwọn tó wà ní ìgbèkùn báyìí.
So ẹni tilẹ̀ wíṣà.
Ọlọ́run fúnra ẹ̀ tí wọ́n ń jà fáwọn tó wà ní ìgbèkùn báyìí sẹ́.
So pé Ọlọ́run máa ń jà, so torí ẹ̀ kì í jẹ́ kí n sọ̀rọ̀, kì í jẹ́ kí n yé.
Ó yé mi.
But gẹ́gẹ́ bí tí mo sọ, kò wòlíì ò léèyàn kan pàtó tá a lè sọ pé bóyá ó lè bá sọ èyí tó ń jẹ́ òótọ́ ọ̀rọ̀ gẹ́gẹ́ bí tí mo mọ̀, gẹ́gẹ́ bí tí
Bọ̀ ẹ má bínú o, ṣé ó mì wípé kò ṣe wedding rí ni?
Wọ́n ṣe wedding, wọ́n ṣe wedding. Wọ́n ṣe wedding.
Ẹ dẹ̀ mọ ẹni yẹn?
Mo mọ̀, but ìgbà tó ti travel, bóyá 2012 àbí 2013 àbí bóyá 2013 àbí 2014 tó ti travel àti.
Ẹ jọ, lady yẹn, Adéyínká Aláṣàdúrà, kí ló ń sọ?
Mo ti bá chat, mo gba phone number ẹ̀, mo ní kó drop account ẹ̀. Ó ní òun ò tí ì jẹun látàárọ̀, òun nọ́ọ̀sà. Ó sọ òun jẹ́ ti pa àwọn parent òun lé, so nothing is coming out. So wọ́n á ní how sure pé òótọ́ ló sọ. Àwọn làwọn ẹjẹ́ sọ pé wọ́n ló ti wá sí wọ́n ló ti wá síbi last week pé
Ẹ má dá ẹ má dá lóhùn, ẹ má dá lóhùn. Ẹ jọ̀ọ́, ẹ má dá lóhùn, ẹ má dá lóhùn. Kì í ṣorí péjì wa lèèyàn ti máa wá ṣe yẹn. Ẹ jọ̀ọ́, thank you so much.
Communication.
Ìyẹn lady yẹn, ìyẹn ìyàwó.
Ẹni yẹn
Ok.
Kò síbẹ̀síbẹ̀ náà, gẹ́gẹ́ bó ṣe sọ pé tán bá ń sọ̀rọ̀, bóyá tọ̀rọ̀ bá ń sọ̀rọ̀, wọ́n máa ń pè, wọ́n máa ń ṣe, mo máa ń mọ̀. But for some time, mo kàn ní pé gbogbo sí yẹn mi ò Rí rárá.
Kò sí mọ́.
So tó túbọ̀ prompt mi tí mo fi bá lady yẹn sọ pé gbọ́ tí mo ra o, lórí mi kì í ṣe pé mi mo wá wọn fúnra o.
Ó yé mi.
Ẹ kí n la ọ̀nà fún ẹ, wọ́n ti mọra o, wọ́n ti pé ṣáà pé bí wọ́n ti jọ wà lórí ọwọ́ kan normal normal, but wọ́n ti mọ́ra, wọ́n ti mọ́ra. But pé kí lady yẹn tó sọwọ́ lẹ̀ pé bóyá kó tó, bóyá kéèyàn tó made up mind yẹn, ọ̀rọ̀ tèmi bá sọ, because mo wish pé téèyàn bá ń ṣiṣẹ́, ẹni iṣẹ́ tó wù kó ṣe, tí ò bá sí ayọ̀, ṣekúṣe lèèyàn máa máa ṣe. Gbogbo nǹkan tí mo dẹ̀ rò bó ṣe pàtàkì jù pé èèyàn láyé òun láyọ̀. Gbogbo eré tá à ń sá, gbogbo wàhálà tá à ń ṣe, inú wa lè dùn. Téèyàn bá rí nǹkan tó máa múnú ẹ̀ dùn, á lè think straight, á lè ṣe tó bá right, á lè take normal step. So mo rò pé if kó gbọ́ tàbí kó gbà láti fẹ́, tó bá jẹ́ pé yẹn ló máa jẹ́ kí ó inú ẹ̀ dùn, ó láyọ̀. Without pleasure, I'm going to support. So period tí mo sọ̀rọ̀ yẹn, òun ló jẹ́ kí lady yẹn ló fi sanwó lẹ̀. Bọ̀ èyí tí mo mọ̀ ni mò ń sọ yìí, mi ò mọ̀ sáwọn ọ̀dà wọn o.
Ó yé mi.
Ìtẹ̀ ìrẹ́lẹ̀ ọ̀dà wọn. So èmi máa èmi tèmi mọ̀ màá sọ. So ìyẹn eléyìí ni mo lè sọ pé ó jẹ́ kókó tí mo mọ̀ gangan bí ènìyàn tí mo dẹ̀ wà involve. Even bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, wòlíì gan ò mọ̀ pé mo mọ̀.
Bàbá o.
Pé ẹ̀yin àti girl yẹn close, ẹ máa ń sọ̀rọ̀ dáadáa.
Kò mọ̀, bá ń sọ̀rọ̀, kò tiẹ̀ mọ̀ bá ń sọ̀rọ̀, kò mọ̀ rárá.
À ń sọ̀rọ̀ àbí bóyá àti ẹ̀yìn ilé tàbí kìíní kan. So even ìgbà tí crisis tọ̀dọ̀ mi ṣẹlẹ̀, ó nira fún lady yẹn gan láti lè bá sọ̀rọ̀ my dear.
Ah, because ó máa máa wonder pé bo ni ẹ ti mọ́ra bẹ́ẹ̀ ni.
Ẹ̀dùn odó kì í ṣe ó mọ̀ pa mọ́ra ọ̀pọ̀ pé bóyá à ń sọ̀rọ̀ pé Bóyá close, àṣírí wà lọ́dún kan títí di bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, tí mo ṣe ń sọ̀rọ̀ yìí kò mọ̀.
Close tó bẹ́ẹ̀ yẹn.
So ìgbà tí mo bá lady yẹn sọ̀rọ̀, at least everybody deserve joy. Tó bá jẹ́ pé tó máa múnú ẹ̀dùn yẹn or without pleasure, ìwọ ni kò ṣàmọ nǹkan tó bá yẹ kó o ṣe. So láàárín yẹn, and thank God, lẹ́yìn ìgbà tí mo bá sọ̀rọ̀, òun náà sọ wọ́n lẹ̀ because òun kàn ń wò pé kó o ṣáà máa play along tó máa fi rí ibi tó máa gbà ń tò ní lady yẹn. But ìgbà tí mo bá sọ̀rọ̀ ló ṣáà ṣe bá ọkàn pọ̀ tó fi di pé, so during that period ni ó propose orí mo mọ̀ tó propose kìíní store tó ti lọ ra rí gbogbo ẹ̀ ló jẹ́ kí n mọ̀ nípa ẹ̀ tó propose. Then àwọn mo lè sọ pé àwọn parent lady yẹn náà mọ̀, wọ́n mọ̀ bó tẹ̀ jẹ́ pé wọ́n la ọ̀rọ̀ mọ́lẹ̀ náà, but with the treatment pẹ̀lú ẹni téèyàn rí tó ń gbé gẹ̀gẹ̀ tó ń ṣe, ìyá ti mọ̀ pé téèyàn bá já kúrí náà á mọ̀ pé eléyìí ìṣojú lásán, you understand?
Wọ́n mọ̀.
So àwọn parents ẹ̀ náà ló mọ̀ some way some. So òun ní títí tọ̀rọ̀ lady yẹn tí mo lè sọ sí, but mo mọ̀ pé there are some allegations tó wà nílẹ̀. Wọ́n mo ráwọn èèyàn kan náà tí wọ́n wá sọ́dọ̀ mi tán bá mi sọ̀rọ̀ tó allegedly ni, because mi ò, I don't know either it's true or not. Òun nìkan àtàwọn tí wọ́n lọ̀rọ̀ náà lè sọ pé òótọ́ ni àbúrò ni, ṣe understand? So ìwọ́n ní tẹ́mi ò bá tán máa padà wá bí ìbéèrè pé báwo ló ṣe jẹ́ tí ò ní lè ṣàlàyé. Mi ò wà ìbọn, but in series of what I had, series of what that comes across me, ó rí bákan bákan, kùdìẹ̀kudiẹ dẹ̀ wà bẹ́ẹ̀ tí mo lè wish or tí mi jẹ́ sọ pé tí mo mọ̀ pé peradventure ọ̀rọ̀ tá ara ń fà yìí tó bá possible, tó bá jáde sí orí bóyá online àbí bóyá ẹ̀yin lè gbé jáde àbí from any source, mo ṣeé ṣe kẹ́ ẹ ráwọn ẹlòmíì tó máa jáde tẹ́lẹ̀ tẹ̀ máa bàjẹ́.
Ok, ṣé lórí àwọn ọ̀rọ̀ alleged incident ẹ, ṣé lórí ọ̀rọ̀ àwọn obìnrin oríṣiríṣi náà ni?
Ẹ bóyá wọ́n bá sùn, wọ́n bá sùn and all that, ó possible.
Ṣe mọ̀ pé bọ̀bọ́ kan náà sọ̀rọ̀ síta, ó ní pé ara àwọn tó bá sùn tí wọ́n ń gbé, something like that.
Of course, ó sọ ẹni yẹn lè sọ oríṣiríṣi náà làwọn èèyàn sọ, but tí mo ibi tí mo gbọ̀ngbọ̀n bọ̀, mo kàn ń sọ ní pé ó possible pé tọ́rọ̀ yìí bá padà jáde síta,
káwọn ẹlòmíì wá bá mi
máa sọ̀rọ̀, èyí àwọn tó máa sọ̀rọ̀, ó ṣeé ṣe kó.
Ṣé lóòótọ́ ló ra ilé sí Italy fún Ayọ̀mídé yẹn?
Òun ló nílé ọ̀dọ́.
Tọ́ mo fẹ́ kọ́lá Jésù hàn lára mi. Mo fẹ́ kọ́lá Jésù hàn lára mi. Bí mo ṣe ń lọ, bí mo ṣe ń bọ̀ láàrin ayé. Bí mo ṣe ń lọ, bí mo ṣe ń bọ̀ láàrin ọ̀tá. Mo fẹ́ kọ́lá Jésù hàn lára mi. Kẹ̀jíjìdá. Mo fẹ́ kọ́lá Daddy hàn lára mi. Ee, ó ẹ̀yin lọ, ògo ẹ̀yin bàbá, ògo. Ok, ẹ jẹ́ kí n stop, ẹ jẹ́ kí n stop voice note yìí ń bí báyìí torí àwọn ọbẹ̀ yẹn wọ́n lẹ́tìkẹ́ díẹ̀ mi tí ì fẹ́ lọ bẹ̀. Ah. Now, Adéyínká, ṣé rí àwa tí a máa gbé wá sókè lénìí torí pé a fẹ́ fàágùn jù lénìí, ọ̀la tún wà ń bẹ̀. Mò ń retí call kan látọ̀dọ̀ ẹnìkan, látọ̀dọ̀ GO kan tó lágbára, tó ní agbára.
N bá ní GO tó lágbára, àwọn allegedment tó ti bá ẹ̀yin tó bá yẹ pé ẹ kàn fẹ́ dá sí ráńpẹ́, fine, 2 minutes. Ẹ̀yin tó yẹ pé ẹ̀yin náà ní n tẹ́ fẹ́ sọ tàbí ẹ fẹ̀dẹ̀ fẹ́ sọ lórí afẹ́fẹ́, ẹ jọ̀ọ́, ẹ bá ń ju WhatsApp number mi ti 6250 yẹn, ẹ bá ń jù sórí afẹ́fẹ́. Ẹni tó bá lọ́rọ̀ fẹ́ sọ lórí allegedment tó ń ṣẹlẹ̀, ṣùgbọ́n tẹ́rù ń bà tí ò lè fẹ́ sọ̀rọ̀ lójú gbogbo ayé, +23480. Tí ẹ̀yin sinẹ́ẹ̀tì pé nígbà tó ń sọ̀kalẹ̀ nínú mọ́tò pé màá yẹn fọwọ́ sáyà pé bóyá nǹkan kan ti ń ṣe. Ó jẹ́ àwọn fídíò tó bà nínú jẹ́ lọ́pọ̀lọpọ̀, torí wípé mo rò pé empathy mi ti tán, mi mọ̀ pé mo ṣì ní empathy. Onírọ́ ló máa ní pé ọ̀dájú èèyàn ni ò ní lè sọ tí mo fẹ́ sọ ẹ̀ pé yes, body of Christ might be something that is exposed today, ṣùgbọ́n nígbà tẹ́mi wà nínú body of Christ tí mo sì jẹ́ àgùntàn, àgùntàn jẹléjẹlé, àgùntàn jẹmọ̀jẹmọ̀, kí ni mo sọ? Àgùntàn tó ń jẹ ewúrẹ́ kiri, tó ń jẹ èrí kiri. I was under Big Bolaji's ministration not less than five times. Black Baba Taiwo Tọ́lá Mokinyima. I was under his ministration for good number of times. Inú mi dẹ̀ dùn wípé, inú mi dùn dáadáa wípé mo meet Big Bọ́lájí, ó jẹ́ ẹni ìrẹ̀lẹ̀. Ọ̀pọ̀ ló yẹ pé wọn ò tó stage tí Big Bọ́lájí wà o, ṣùgbọ́n ẹ lè rí wọn. Tán bá lọ ṣe ministration, wọn á máa ṣe bí ìgbà tí ipá àwọn ju bọ́n ṣe wà lọ. Ṣùgbọ́n ọ̀rọ̀ Big Bọ́lájí gangan kọ́ ni mo fẹ́ sọ lénìí. Mò ń sọ ọ̀rọ̀ ikú tí ó máa pa oníkálukú níjọ́ tó bá dé, tọ́lọ́jọ́ wa bá dé. Tán bá kanlẹ̀kùn, tí kọ̀ǹdọ́tọ̀ máa ṣílẹ̀kùn, ṣe mọ̀ pé tí kọ̀ǹdọ́tọ̀ bá ṣílẹ̀kùn gbà míì, ẹ̀ mọ èrò tó fẹ́ sọ̀kalẹ̀. Títóbi rẹ̀ Ọlọ́run, Ọlọ́run yẹn tó jẹ́ ká mọ̀ gbọ́ra wa lénìí. Àwọn kan wà tájọ gbọ́ra wa ń jọ Thursday tí wọ́n ti set alarm sílẹ̀ wípé Awíkókó máa sọ̀rọ̀ lénìí. Àwọn kan rí post Mr. Ṣẹ́gun àti Mr. Olúalọ́ tí mo ṣe níjẹta tí wọ́n ti set alarm sílẹ̀, ṣùgbọ́n wọn ò lè bá wa péjọpọ̀ lénìí. Àìpopular àwọn, àìṣe celebrity wọn kò jẹ́ ká lè mọ̀ wípé wọ́n ti filẹ̀ bora bí aṣọ. Mò ń lé foundation yìí kí gbogbo ẹ̀yin alágbára ayé lọ sí mẹ̀dọ́, kí gbogbo ẹ̀yin tẹ́ ẹ rò pé ẹ ní agbára láyé, tẹ́ ẹ pé tẹ́ ẹ bá ti dìde, yes ma, yes sir, yes sir, yes ma náà ń ṣe fún yín, ẹ̀yin rò pé lágbára. Àwọn honourables àná dáa, mò ń wá wọn, ẹjọ́ ẹ mọ́ bá ń wá wọn, mò ń béèrè wọn, mi ì rí wọn. Ẹ̀rí tán gbàtẹ́ lóòótọ́ tọ́lẹ́dùmarè bá tiẹ̀ fẹ́ lómi láǹfààní kó tiẹ̀ dàgbà, tẹ́ ẹ bá wá rí wọn lórí tí àwọn máa wá wò bí wọ́n bá wọ bàtà 10 million sí wọn lẹ́sẹ̀, wọn ò mọ inú ìnira náà ni.
Bẹ́ẹ̀ni.
Tí wọ́n bá wọ aṣọ 30 million sí wọn, tí wọ́n dẹ̀ ti ṣiṣẹ́ débẹ̀, tí wọ́n bá wọ aṣọ 30 million sí wọn lọ́rùn, wọn ò mọ inú ìnira náà wà. Mo mọ ohun tí mò ń sọ. Kí wá la gbé tá à ń gbin? Wá kọ́lé káàkiri bí ẹyẹ. Gbogbo ibikíbi tó bá ti lọ sí business center sí, all in the name of Jésù, ibẹ̀ ló ń kọ́lé sí. Lẹ́yìn ilé yẹn, kí ló tún kàn lẹ́yìn aṣièrè rádaràda yìí? Mò ń ṣí wa lójú inú ojú ẹ̀mí ni o. À ń sọ̀rọ̀, ẹlòmíà kan wà sórí péjì mi, "Hey, what are you now saying? Hey, Jesus is not real, Muhammad is not real, hey, kìnìkan kìnìkan, bla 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 bla." Àwọn afọ́fúngbẹ́mu agbé truth, love and humanity wá kò yé yín rárá, torí wípé oppression yẹn, kẹ́ ẹ lè rẹ́ni mọ́ oppress, ó ti mọ́ yín lára. Kán ní olówó family dé, olówó wa dé nínú bíbá yìí. Lẹ́yìn ìyẹn, kí ló tún kàn? Àwọn tó ń ṣe bẹ́ẹ̀ fún lánàá, àwọn dàṣẹ àní mò ń wá wọn, ẹ mọ́ kórí bọlé.
Àwọn uncles yín tó lówó dáadáa nínú family lánàá dà, tí wọn ò ṣe fẹ́ bí, tí wọn ò ṣe fara àwọn dà lénìí? Ẹ má bá nǹkan lẹ̀kùn sàárè wọn, torí wọ́n ní wọ́n tiẹ̀ tún gbé èsì sínú sàárè míì nínú wọn. Kí là ń bára wa sọ lọ́wọ́lọ́wọ́ lénìí? Ariwo wo là ń pa síta fáwọn pastors tán láwọn wà lókè káàkiri yìí? Ariwo wo là ń pa fún wọn ní kọ̀kọ̀ pé n tó ṣe yóò dáṣẹ́ máa ṣẹrí mẹ́ láyà ọ̀run yìí, àjọ máa débẹ̀ níṣẹ́? Àwọn nǹkan táwa witness kékeré nìyẹn. Ṣebí nínú CAC náà ni. Pé, ah, bàbá la mo rántí daddy Bọ́sẹ̀ tẹ́mi fi ṣe bàbá, wọ́n ti kú ní 2017. Mo mọ̀ pé bàbá tó bí mi gangan kú ńjọ́ náà lọ́hùn, bó tiẹ̀ ṣe pé àtàn, ṣùgbọ́n bàbá yìí ló raise wa náà. Wọ́n máa kó wa lọ sí CAC lọ́jọ́ láti Onílé Aró lẹ́yìn pick up 50, no, 504 tó fi ń ṣe transportation gbà yẹn, tó ń jẹ́ three seater yẹn, òun náà fi máa ń kó gbogbo àwọn ọmọ àdúgbò lọ sí ṣọ́ọ̀ṣì gbà yẹn. Ṣé bá a mọ message tá à ń gbọ́ gbà yẹn kẹ́yìn olórí ibú tó gbapò tán bá ń bá bàbá tó bí mi sọ̀rọ̀ ńgbà yẹn, ńgbà ní gbogbo gbà yẹn pé, "Ah, àbí àbẹ́gbọ́n daddy mi máa yìí ni, àbí family ni wà ní?" Agídí ni mo fi máa sọ̀rọ̀ pé irọ́, pásítọ̀ ni wọ́n ṣẹ́, pásítọ̀ church wa ni wọ́n, àjọ tán, ṣùgbọ́n pásítọ̀ church wa ni wọ́n. Bàbá tí ó ṣílẹ̀kùn ilé wo náà dẹ̀ ni kò wálé ayé mọ́, yóò l'opportunity àti wálé ayé mọ́ yá o, ní mi sí o. Yàrá kan àti pálọ̀ kan ni bàbá yìí fi sílẹ̀ lọ, kò sì sẹ́ni tí ó lè wọ yàrá wọn. Ẹ̀yin pásítọ̀ tí mò ń wò lé ní, èèyàn mélòó lè lè wọnú agodo ilé wèrè tẹ́ ẹ ti pa tẹ́ pé ọ̀nà fún yín ìlàlẹ̀ fi ń gbé kọ́kọ́rọ́ ẹ̀mí ẹ̀yin olórí búra dáradára lórí ilé ayé yìí náà ni. Secret room yín, ìjọ tẹ́ ẹ bá kú tẹ́ wọ́n ní já. Ṣùgbọ́n bẹ́lẹ́dùmarè ṣe ń bẹ tó ní agbára, àṣírí yóò mọ̀ tú kẹ́ tó jáde láyé, ẹ mọ̀ ṣẹ̀sín kẹ́ tó jáde láyé. Gbogbo ẹ̀yin tẹ́ ti wá send message sí mi pé ẹ ní case tẹ́ fẹ́ sọ fún mi, mo ti fi respond wípé ṣé kìí ṣe case tẹ́ máa gbé wá tá a máa wá dé agbami ibì kan, ẹ wá sọ pé ẹ tiẹ̀ wá ronú pìwàdà pé Bíbélì sọ wípé ẹni tí ìránṣẹ́ tí ẹni àmì òróró tó bá tọwọ́ ẹ̀ jábọ́, irú ẹni bẹ́ẹ̀. Mo rò pé lórí ibú gbogbo yín ó ní mo ṣe fẹ́ fi case ti tèmi ṣe ẹ case study. Ìwọ tó bá ti mọ̀ pé o ò lè go all the way, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, kúkú sanwó fún yín pé ẹ wá rojọ́ fún mi, fúnra yín lẹ wọnú inbox mi wá. Oh yes, tẹ́ bá mọ̀ pé ẹ lè yanjú ẹ̀ láàrin ara yín, kẹ́ ẹ ṣe lókun òru bẹ́ẹ̀ ṣe ń ṣe káàkiri, ẹ lọ ṣe, ẹ má wulẹ̀ wá bá mi rárá. Ntọ́ ẹ bá fi lè dórí fàájà ẹ movement, ẹ ti mọ̀ pé ẹjọ́ yẹn máa dé ta, ẹjọ́ yẹn máa dé ta ní ṣá. So mò ń bẹ̀ wá, gbogbo àwa tá à ń wora wa lísìn a pọ̀ gan. Ìwọ tó wá rò lọ́wọ́ pé o fẹ́ sọ nǹkan kan fún mi, tó o dẹ̀ mọ̀ pé o kàn fẹ́ sọ fún mi ni, má wulẹ̀ ṣèyọnu, mi ì fẹ́ gbọ́ sórí. Mi ì fẹ́ gbọ́ sórí. N tó bá fi lè sọ fún mi tí mo kà sílẹ̀ lórí péjì tèmi, alleged ni, màá sì máa dárúkọ ẹni tó send ẹ̀ tó bá di kànáńgídá. Ṣùgbọ́n mo mọ̀ pé Elédùmarè ó mọ̀ gbé àpáta ìdìgbòlù lé yín láyà sẹ́, fúnra yín lẹ́ẹ̀mọ̀ fúnra yín ní wọ́jẹ́.